Ogun result nǹkan tí ààrẹ bá mú bọ̀, result nǹkan tí ààrẹ bá mú bọ̀ lógun ni kámẹ́rà gbé jáde.
Lórí bó ṣe ń domi sórí.
Ààrẹ ò dẹ̀ ní lọ máa fly drones, which is the secret part of intelligence report, kó máa ṣú ẹ̀ fún àwọn ọ̀tá. Ààrẹ Ọ̀nà Kakanfò dẹ̀ ní wà ní palace kó máa sọ pé a ti track yìí o, ìlú báyìí lẹ́wà o, ìlú báyìí lẹ́wà, ìlú báyìí lẹ́wà o. Wọn náà ń pè ní catastrophe on security strategy. Gbogbo breakthrough tá a ti ní láyè.
Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tó ní kí àwọn soldiers wa kan ṣe àṣeyọrí, àwọn Nigeria military, Nigeria Police, Ìrù Ẹkùn, DSS and so others. Ká lè dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀gá lọ́gàá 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 tó jẹ́ àwọn ọ̀gá ọlọ́pàá, ọ̀gá sójà, ọ̀gá Ìrù Ẹkùn, Olóyè Adéyẹmọ and others, ọ̀gá DSS, àti pàápàá jùlọ bàbá wa ọmọ olódòdẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ ṣe lórí àwọn ọmọ yẹn o, because all Nigeria wake down, people was shake leg. Even July 1st tí mo ṣe gan remembrance, ó wà fẹ́ tiẹ̀ díẹ̀, àwọn èèyàn wà nínú ìbànújẹ́, but Ọlọ́run sọ pé ìbànújẹ́ náà ti dayọ̀. But what I will just say is, Ìbà Gani Adams, ẹ má jẹ́ ń tàn yín, ẹ tọ́ lóye tán fún yín, tán fi yín sí yẹn o. Bàbá yẹn kọ̀ waste, wọ́n kọ̀ waste, wọ́n kọ̀ waste ẹ̀hún. Kọ́lọ̀ bá wa kẹ́ bàbá Aláàfin Ọ̀yọ́ tàná ṣá. Mi mọ̀ kọ́ tí bàbá yẹn rí tán fi. Instead of you to be making noise and complain somebody, can't you take your own step? Ẹ dẹ̀ sọ fáwọn èèyàn gbà yẹn pé hello, gbà táwọn èèyàn ti wà nínú igbó, tẹ́tí rí pé wọn ò mọ̀ ṣe yẹn, wọn ò good yẹn, ẹ ti send àwọn boys yín join wọn. You now complain on social media, making noise on social media, complain physically. Definitely you are enemy to Yorubas. You are not even our Ààrẹ Ọ̀nà Kakanfò Tibo tilẹ̀ Yorùbá yàbí tinú OPC. It's like you are Ààrẹ Ọ̀nà Kakanfò OPC nìyẹn o. You are not, kò tẹ̀ ń ṣe Yorùbá rárá. Yorùbá wo wá ni? Yorùbá wo ló tún kù? Gbogbo àwọn ọmọ Yorùbá gan wa like yín rárá. Nobody even like you with all those nonsense and complain you are complaining up and down. Ọ̀gá, people don't like you, people don't like you o. Gbogbo Yorùbá tẹ́ sọ pé ẹja Ààrẹ Ọ̀nà Kakanfò sí wọn like yín. So definitely you are not a Ààrẹ Ọ̀nà Kakanfò, any fucking Ààrẹ Ọ̀nà Kakanfò kankan. You are just a Ààrẹ Ọ̀nà Kakanfò for your security people ni o. You are not for Yorùbá. Ọlọ́run, kò sí ìṣòro tó dé bá Yorùbá tẹ́ dìde sí náà. Ah, ah. Ẹ sọ pé ẹ jagun kan rí. You are talking about past tense, past tense and present tense. Nǹkan tó ń ṣẹlẹ̀ ń sì ṣe nǹkan tó dáa ni. Ẹ lè ṣe ogun, ẹ̀dẹ̀ ń complain ọmọ ọlọ́mọ kan tó ń gbìyànjú. Ó yá, nǹkan tágbára wọn, wọ́n fly drone, wọn fly drone, nǹkan tágbára wọn kaná ṣe yẹn. Kò dẹ̀ sí any forces tí ò kí ń gbé drone lọ sí kíní. Ah, okay, let's be looking at sample. Sample wà ń bíbá lóríṣiríṣi. Ṣáà kí n wo gbogbo àwọn international forces tó máa ń lọ sí kíní yẹn ni. Àwọn armies yo Nàìjíríà gan tó máa ń lọ Sambisa gan, wọ́n gbé cameraman dání lọ́tọ̀ for evidence àwọn nǹkan tó ṣẹlẹ̀, because àwọn Fúlàní tẹ̀ ń sọ yìí, they are lying. I don't even think maybe Mr. Gani Adams, because kì í ṣe Yorùbá ló ń jẹ́ Gani Adams. Ọmọ Yorùbá gidi kan ò lè jẹ́ Gani Adams. Báwo lọmọ Yorùbá ṣe máa jẹ́ Gani Adams? Ṣé orúkọ yẹn gan jọra wọn ni? And these people, they are just another tribe. They are not a Yorùbás. Ah, you are just coming here to talk anyhow to our helper, talking to them anyhow, like pé bí àwọn tiẹ̀ ní respect kankan. You are just about your own selfish interest. Ẹnìkan gba glory yín, ta ló ń gba glory? Olóṣì glory, glory òṣìwò lẹni tẹ́ ń gba glory wèrè kan. Ah, you have to just keep quiet or do something. Ẹ má ṣe kan nínú méjèèjì. It's either you keep quiet or you do something. You are just coming here outside talking anyhow. Ah, ṣọlóye Sunday Igboho máa yẹn náà wá jẹ́ kinní báyẹn. Wọ́n try tó ti ẹ̀ fara jìyà tí àwa rí tí ò ní ìdí pé bóyá kẹ́yàn máa sọ fún yàn wèrè àwọn ẹ wá káwọn òsínwó kan jáde. They are just making noise. Jagunjagun làwa náà, jagunjagun làwa náà, kíní kan kíní kan. Kí ló kí ni gbogbo eléyìí? Ṣé kan tó fi yín ṣe kẹ́ bá pariwo lórí social media náà fi yín jẹ kinní fún ni? Ẹ̀yin náà lọ fly drone bẹ́ẹ̀ ni yẹn ṣe fly drone. Illiterate people jàre. Nǹkan yẹn ò dáa, nǹkan yẹn ò dáa. Ẹ bá gbọ́rọ̀ lẹ́nu yín, mo wọ́n máa ṣe program lórí ẹ̀hún ìgbà tí máa yẹn lọ sọ́dọ̀ yín ni, kí náà ń pè ẹ̀hún Àgbàlá Gabriel tó wá sọ́dọ̀ yín tẹ́ tún complain. Ṣé ọ̀rọ̀ movement of Yorùbá ló yẹ kó jẹ yín lógún ni, àbí ọ̀rọ̀ complaining ní Ìgbòho? Ẹ tún débẹ̀ náà, ẹ tún complain olóyè Sunday Ìgbòho. Ẹ jagunjagun gbọ́dọ̀ máa fly drone. Kí wàá ní jagunjagun máa wá fly o? Kí ni jagunjagun máa wá fly? Ẹ you are just a jagunjagun, jagunjagun, jagunjagun láti ìgbà tó ti fi yín jàre Ọ̀nà Kakanfò ẹ àrí kókó. Kí wàá ní why you are now disturbing person tó lè ṣe? Ẹ ìwọ̀nba tágbára wọn bá gbé, ẹjẹ́ kan ṣe. Ìwọ̀nba tágbára yín bá ká ní kẹ́ ẹ ṣe. Stop complaining others. Ẹ our people ìwọ̀n complain yín rí. All these people, they are not complaining you. Wọn complain yín. Ẹ̀yin lẹ̀ ń wá sí side ọ̀dọ̀ wọn, ṣáà rojọ́, ṣáà ṣe, ẹ ṣáà fẹ́ dá wàhálà sílẹ̀ kọ́ lè sọ pé kí ni ẹ ń ṣe Yorùbá now. This guy are not Yorùbá. You are not a Yorùbá. Àmọ́ bẹ́ẹ̀ jẹ́ Yorùbá ṣe ń rán lára everybody. Ah, ṣẹ́jẹ́ Yorùbá ló ń rán lára yín yẹn ni? Kódà náà, àwọn ìwà tẹ́ ń wù yẹn ò tẹ̀ ń ṣe ìwà gidi. Ẹ̀ léèyàn sọ fún yín ni.
Why you are coming outside for Olóyè Sunday Igboho every time? Why you don't do your own? Do your own now. Do your own. Just come outside for him, talking anyhow to him. Definitely, ẹ mọ̀ pé ọmọdé tó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ tó ń wò dí àgbà ni. You are just disgrace yourself. Ẹ kàn disgrace ara yín ni. Ẹ káwọn Fúlàní jọ sínú OPC, ẹ sọ pé ẹ ń ṣe OPC. Ẹ káwọn bòròrò, àwọn èèyàn jọ sínú OPC títí yín. Ẹ ìgbà tó dá OPC nǹkan lẹ̀ náà, ẹnìkan Fáṣẹ̀wọ̀n, ẹnìkan Gani Adams, ẹ dá sí méjì, ẹ bẹ̀rẹ̀ sí ní destroy. That is why I'm scared to talk anyhow to OPC, because kì í ṣe gbogbo OPC ní wèrè, kì í ṣe gbogbo OPC ló sìn náà. Ẹ kàn jáde, ẹ kàn bá ẹ kàn bẹgbẹ́ yẹn jẹ́, ẹ kàn ń ṣe kinní kan, ẹ kàn ń ṣe gbogbo ẹ anyhow. It's not like that. Ẹ lọ bẹ̀rù Ọlọ́run, ẹ lọ bẹ̀rù Ọlọ́run. Ẹ wá káfọ̀ iṣẹ́ àwọn kinní, ẹ kó pangolo jọ sídìí ọ̀gẹ̀dẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣépè, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣépè fáwọn àrọ́mọdọ́mọ yín láì ń ṣe Olóyè Sunday Igboho. Kí náà ṣe? Ẹni ẹlẹ́ni wà núgbó tójò ń pa wọ́n síbẹ̀, òjò ń pa wọ́n, òrùn ń pa wọ́n. He's trying to make everything possible. Ìgbà tí gbogbo èèyàn jáde síta tó ń pe àwọn èèyàn lórí rescue, wọ́n pe Gani Adams náà. Olóyè Sunday Igboho, Tinubu náà pè náà, ẹ̀hún governor Ọ̀yọ́, Ọ̀yọ́ State government náà pè náà. Wọ́n pe Gani Adams náà. People don't even recognize you, people don't remember you with all this rubbish you people are doing. You are just doing rubbish. Ẹ jáde síta ń sìn, ẹ complain ọmọ ọlọ́mọ. Kí ló ṣe fún yín? Ẹ ṣe tí if you want to respect yourself, bí nǹkan yẹn ṣe bẹ̀rẹ̀ lẹ́tí máa order àwọn boys yín kọ́ join àwọn ìrù ẹkùn. Ẹ rí báwọn Àgbẹ̀kọ̀yà, àwọn elders ṣe ń ṣe ni. Tọ́rọ̀ ìlú bá ti dé ńsìn báyìí, àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn elders, wọ́n á just bọ́ síta, wọ́n á join ẹni yẹn. Àwọn sọ pé àwọn ọ̀bẹ nìkan ṣe, àwọn claim pé bí àwọn big àbáwọn small. Ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà gan ọ̀dẹ̀ kéré, wọ́n lọ fà tọ́ kéré ni. Bọ́ gbogbo ẹ ṣe pé ayín ló pc, ẹ ṣe à ń complain, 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 complain. Gbogbo ìgbésẹ̀ tó bá ti fẹ́ gbé nílẹ̀ Yorùbá, ẹ máa kóra yín jáde bí ọmọ ẹran, ẹ máa complain, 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 making the same complain every time, complain. Tí nǹkan tí Sunday Igboho bá ṣe bá tẹ́ yín lọ́rùn, ẹ̀dẹ̀ bọ́ síta kẹ́ lọ ṣe títí yín, ẹ̀dẹ̀ complain ọmọ ọlọ́mọ. Ah, kò nídìí kan ṣépè fún yín o, ìwà wọn yín máa dá yín lẹ́jọ́ o, kò nídìí rárá. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ah, Ìbà Gani Adams, ẹ kì í ṣàgbàlagbà o. Ọlọ́run ọba gbẹ, ẹ kì í ṣàgbàlagbà. Ọmọ kódà ọmọ 10 years gan lọ́pọlọ jù yín lọ pẹ̀lú gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí. You are just coming outside and talking anyhow, talking anyhow, disgrace somebody like you. Kí ló ṣe fún yín? Ṣẹ́yìn lẹ nínú igbó tó ń lọ ni, àbẹ́yìn lẹ já àwọn èèyàn gbé síbẹ̀? And you are just talking to him like, ah, nígbà máa kó ṣẹ̀yìn síbi kan tẹ́lẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ìjà ìlara tọ́bọ̀rọ̀. Ṣé bí ẹ̀yin àti olóyè Sunday Igboho wa ni? Ṣó mọ̀ yín rí ni? Ẹni láti day one ní aláyé tí máa ń respect man yìí kó tó di pé máa ń fi wà ẹ̀hàn síta pé nuisance lòun. Kí ló ṣe? Kí ló ṣe yín? Kí ló dé? Kí ló tẹ̀lẹ̀ tẹ́nìkan? Kí ló ṣẹlẹ̀ tí yóò ṣẹlẹ̀ rí? Ṣé Sunday Igboho tẹ ọmọ yín pa ni, àbó gbàyàwó yín? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ dẹ̀ bọ́ síta, ẹ dẹ̀ ń sọ̀rọ̀. You people don't, ẹ kọ̀ mọ̀ pé à ń wò yín bí nuisance, à ń wò yín bí idiot ni, à wò yín bí èèyàn gidi rárá, torí ẹ tiẹ̀ lọ́pọlọ rárá, kò sọ́pọlọ kankan lórí yín. Ẹ bọ́ síta, ẹ bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ anyhow sí ọmọ ọlọ́mọ. Kí ló ṣe fún yín? Ṣẹ́yìn ni Fúlàní tó fẹ́ lọ gbọ́ ọmọ lọ́wọ́ ẹ̀ ni? Ara wa ń kàn yín, ṣẹ́jọ́ ń pín wo ransom ni? Bó ṣe wà yẹn gan, tẹ́yàn bá fojú bọ́ tójú bá farabalẹ̀ gan, arímú pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Àwa ń wò pé, kí ni Sunday Igboho ṣe báyìí sìn? A máa gba ọmọ lọ́wọ́ kidnapper, àgbọmọ lọ́wọ́ kidnapper. Ó kì í ẹ ti sọ pé kò mọ̀ ṣe nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀ káwọn boys yín, ẹ̀ẹ́dẹ̀ kò join wọn. Sunday, báyìí náà ṣe ń ṣe o, báyìí náà ṣe ń ṣe o. Olóyè Sunday Igboho náà já ẹni ẹlẹ́ni ti lójú ogun àìmọye oríṣiríṣi, tọ́lọ́dẹ̀ ti rescue wọn. Ẹ̀ẹ́dẹ̀ jókòó síbẹ̀, ẹ̀ẹ́dẹ̀ ń sọ̀rọ̀ burúkú sí wọn. Ṣé ẹ rò pé gbogbo àwa ọmọ Yorùbá, gbogbo àwa jọ dẹ̀ ní? Ṣé ọ̀dẹ̀ lẹ pè wá ní? Ṣáà mọ̀ tiwa yàtọ̀ ni? Bàbá Tinubu, Ọlọ́run ní báyìí inú jẹ́ jàre. Ẹ ṣé o.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.